Mo kí ẹ̀yin èèyàn mi nílùú Ìkìrun Àgùnbẹ́ onílẹ̀ òbí. Mo kí ọmọdé wa, mo kí àgbà wa, mo kí ọkùnrin wa, mo kí obìnrin wa, mo sì kí gbogbo àwa afọbajẹ, mo sì kí gbogbo àwọn arúgbó ìlú Ìkìrun, mo kí gbogbo ẹ̀yin ìyá mi ní Ìkìrun. Ìlú Ìkìrun Àgùnbẹ́ onílẹ̀ òbí, ó ti fi ojú winá ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Tí a bá wo ìlú yìí, ó súnmọ́ Òṣogbo púpọ̀. Èrò àwọn Fúlàní ni wípé káwọn ó kó Ìkìrun, káwọn ó kó Òṣogbo. Ogun tó bá sì ti kó Ìkìrun, tó bá ti kó Òṣogbo, ó ti jókòó ní inú àárín gbùngbùn ilẹ̀ Yorùbá nù. Torí pé wọ́n ya máàpù náà dáadáa, ìgbà tọ́lọ́run ò gbà fún wọn. Nígbà wá di pé bàbá wa ọba Ìkìrun, Akírun ti àná, wọ́n gbéṣẹ̀ tó ṣe wípé a sì wá jẹ ìmíì, ó wá dogun ọdọdẹ, tá à ń yìnbọn, tá à ń ti ààfin, tá à ń gbé ẹ̀wù ògùn sí ààfin. Léyìí tó ṣe pé ìlú tá a mọ̀ sí ìlú àlàáfíà, ẹ wá jẹ́ kí ayé ó rí wa bá a ṣe rí. A wá gbé àwọ̀ tán ti mọ̀ wá, a gbé kúrò lára, a gbé àwọ̀ míì wọ̀. Ṣùgbọ́n mo rọ àwa ọ̀dọ́ torí wípé àwọn olóṣèlú táwọn ọ̀pọ̀lọpọ̀ máa ń lọ́ mọ́, bóyá lówó ni, bóyá súnmọ́ ìjọba ni, tá à ń lọ́ mọ́ tá a fi ń ba nǹkan jẹ́, kò lè ṣe wá ní àǹfààní kankan. N tí ń dálẹ̀ nílùú náà ní ń dálẹ̀. A sì rọ ẹ̀yin afọbajẹ, ẹ jẹ́ ká tó bó ṣe yẹ ká tó, ká fìfẹ́ sí i. Ẹ rí èmi sì tó máa ń sọ, Ilé Ifẹ̀ jẹ́wọ́ pé òun ni orírun wa. Nígbà tí bàbá wa Ọọ̀ni tàná tí wọ́n wàjà, tó ṣe pé gbogbo ilẹ̀ Yorùbá ti ń káyà sókè, ojú gbogbo àgbáyé wà lára wa. Ṣùgbọ́n Ọlọ́run jẹ́ ká fi ìwà síwájú tá a ní, Ọlọ́run fi hàn. Láàárín oṣù mélòó, kò tó oṣù 5, a jẹ Ọọ̀ni tuntun tó sì lọ nírọ̀wọ́rẹsẹ̀ tí ò sì sí wàhálà. Kò sáwọn míì tá a gbé òṣùbà ràǹdẹ̀ fún. Àwọn ìjòyè àti àwọn àgbààgbà Ifẹ̀ ńlá gbóṣùbà fún. Àwọn àgbààgbà Ifẹ̀ ṣe dáa ni la fi gbóṣùbà fún wọn. Lóòótọ́ kò síbi tí ìṣe ò sí, àmọ́ tá a bá ṣe dáa, ayé ó rojú, ayé ó tòrò, ayé ó tùbà, ayé ó tùṣẹ. Mo rọ̀ wá nílùú Ìkìrun, ẹ jẹ́ ká jèbùrẹ́. Gẹ́gẹ́ bí ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn àkọ́kọ́ irú rẹ̀ ní tìbútòrò ilẹ̀ Yorùbá. Yorùbá ní ẹni bá wẹjú, ìní ẹ̀rù ń bà. Ẹ̀yin àgbààgbà Ìkìrun, ẹ jẹ́ á pera wa. Ẹ̀yin ọmọdé Ìkìrun, ẹ jẹ́ á pera wa. Ká bàjẹ́, kò sí nǹkan tó fẹ́ dà o. Gbogbo wàhálà tá a bá fà láyé, mo fẹ́ kó dá wa lójú pé ìjókòó àlàáfíà náà ní kẹ́yìn rẹ̀. Ká para wa, ká sára wa ládàá, ká búra wa, ká kọrin búra wa ni, ká lura wa ni, a jókòó tábìlì parí ẹ̀ ni. Ká wá rántí pé Ìkìrun kan náà ni wá, a ti fẹ́ra wa, ilé ti fẹ́ra wọn, ẹ̀jẹ̀ ti rò pọ̀ mẹ́jẹ̀. Ọmọ òkè ó ní ó lọ gbàsọ̀ lókè ọ̀hún, ọmọ bíi lọ yálégbé níbẹ̀, ọmọ bíi ralẹ̀ síbẹ̀ sọ́hùn, ṣe láwa mọ́ bára wa jà. Ìlú Ìkìrun ò ní bàjẹ́ o, ìpínlẹ̀ Ọ̀ṣun ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Ẹ ṣé gan ni o.